Hey! My love, how are you? Báwo jọ ni? Káàbọ̀ kúnrin, ṣé kò jẹpo? Ṣé o rí traffic? Mo lọ sí mọ̀nà bólúgbà. O drive àbí? Báwo gbogbo ẹ̀ pẹ̀lẹ́.
No, mo rí mọ́tò ẹ̀ níta.
Yeah.
Ó pé ibi báyìí náà ló kú máa ń jẹ.
Ibi ni, ibi la ti máa ń ṣayé, ibi la máa ń wà, ibi la ti máa ń jayé, ibi báyìí la máa ń wà. Pẹ̀lẹ́, báwo ni ìyá? Pẹ̀lẹ́. Ṣadé ni, Ṣadé cousin mi. Ọmọ bàbá Ṣadé onígẹdú. Ṣadé, bàbá Ṣadé ti máa ń sọ, bàbá Ṣadé, bàbá Ṣadé ti máa ń tẹnu mọ́ báyìí tí mo lọ burú gan. Daddy ẹ̀ disciplinarian ni wọ́n o. Daddy ẹ̀ burú bí igi. Ah, ọ̀rẹ́ mi, afa. Ẹ ìyàwó mi ní Ṣadé ni, Ṣadé, ọmọ bàbá Ṣadé cousin mi ìgbà yẹn. Onígẹdú, daddy ẹ̀ burú, daddy ẹ̀ burú bí, daddy ẹ̀ disciplinarian ayé daddy ẹ̀.
Mo rò pé ó yẹ kó ti meet ra wọn ni.
Wọ́n meet. Ah, Ṣadé ò sára nígbà yẹn, so wọ́n ṣe meet lé ni. Ẹ wọ́n meet rí ẹ.
Ẹ rọra mà. Ẹ kú tọ́jú wa.
Jẹ́ máa lọ létí wa. Ọ̀ọ́ni àníkò jẹ́ ká máa lọ máa wọ́n rí. Jẹ́ òun àti Ṣadé á tẹ́kì ara wọn. Ọ̀rẹ́ ṣòṣà gbàgbé design fence aláfẹ́ ṣe yẹn. Fence tó máa ń ṣọ́ọ̀kì yẹn. Tó máa ń kọ do not touch sára ẹ̀. Fence do not touch yẹn. Irú fence la fẹ́ lò, má gbàgbé oníkárà o.